Gbáǹkọ́gbì lètò, ètò tuntun lórí afẹ́fẹ́. Gbẹ̀ngà Májẹ̀sí pẹ̀lú Chicago, ẹ wá nǹkan fìdílé o, àjọ máa bá fàájì bọ̀ o. Ìyálóde o, ìyálọ́jà o, ẹ wá nǹkan fìdílé o, àjọ máa bá fàájì bọ̀ o. Ètò aláyọ̀ dọ́dẹ o, látọwọ́ Chief Dágunró, Gbẹ̀ngà Májẹ̀sí, àjọ máa bá fàájì lọ. Ẹni kí mo wí. Gbáǹkọ́gbì lètò, ètò tuntun lórí afẹ́fẹ́. Gbẹ̀ngà Májẹ̀sí pẹ̀lú Chief Dágunró, ẹ wá nǹkan fìdílé o, àjọ máa bá fàájì bọ̀ o.
Gbáǹkọ́gbì ètò ètò Gbáǹkọ́gbì. Gbáǹkọ́gbì ètò ètò Gbáǹkọ́gbì. Gbáǹkọ́gbì ètò ètò Gbáǹkọ́gbì.
Yóò o ṣé bàbá mi.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláwùrábí, Ọlọ́run ọba tó ní kí bẹbẹ ó máa bẹ.
Kábíyèsí. Kábíyèsí o.
Ọlọ́run ọba tí ó sì máa wà nígbà tí bẹbẹ ò ní sí mọ́.
Kábíyèsí ẹ Ọlọ́run.
Ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ọba elétí ọ̀fẹ́, etí kọjá bíi kó yingin, òjò
Òjò pòkè bí kó yẹ̀gẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni òkè òsá, òkè òjẹ́, òkè òmu, òkè dúró títí láéláé ni.
Oh yes.
Ọlọ́run ọba dáńsákì rẹ o, wọ́n tó mú wa lọ ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá, tó tún mú padà wá sí orí ètò lọ́jọ́ tòní.
Lọ́jọ́ tòní.
Kílódé ní máa yin Ọlọ́run ọba àláwùrà bí?
Ògo forúkọ rẹ. bàbá mi.
Ẹ wọ́n ní iná bara wúta òjò pálámì ọkà yọ làálà. Ẹ lágbára Ọlọ́run ọba, gbogbo pátá tá a máa rí ṣe o.
A máa rí ṣe.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àláwùrà bí. Gbogbo etí tó ń gbọ́ wa ńlé àti gbogbo ojú tó ń wò wá, lágbára Ọlọ́run ọba, ojú yín ò ní relédè yín o.
Àmín, àmín.
Agbára Ọlọ́run, ojú tẹ́ sì fi ń wò wá ò ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ.
Ẹ a tún ti dé lórí ètò lọ́jọ́ tòní náà nù. Gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ orúkọ tèmi ò yí padà. Orúkọ tèmi náà ní ẹ Dágunró tí wọ́n ní òsè jẹ. Èmi lọ́mọ arọ́ láàrin ọmọ Ṣubúládé, ọmọ Àjàmú ibíjàre ọ̀lẹ́, ọmọ àpètè èèyàn lódò. Ẹ KSMTV àti ń dán bí ẹdun tá à ń rọ̀ bí òwe. Ẹnì kejì mi.
Ẹ̀kímọ̀gún ni mí, onígbàjámọ̀, ọmọ oníyan kókò tí ń tẹ̀gẹ́ akọ́ṣe.
Kábíyèsí.
Àrò ọ̀gọ̀gọ̀ máa mú jẹ múta ẹ̀kẹ́bí ní arókùntayọ̀.
Èèyàn pàtàkì.
Ọmọ oróònà, ọmọ ìyálà, ọmọ àṣàbà ọ̀kẹ́gẹ̀.
Mọ̀ ń tẹ̀lé ẹ.
Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Mo ṣe máa ń sọ fún gbogbo ènìyàn wípé Májẹ̀sì lórúkọ Ọlọ́run tèmi, torí pé ó lọ fà á. Ó lágbára gan nínú ayé, ó dá ènìyàn, ó dá erùpẹ̀, ó dá gbogbo ẹ̀.
Ǹjẹ́ mi wá ǹjẹ́ mi wá Ṣé mi ò ní Májẹ̀sì yẹn padà sí
Ó ní kí omi kówó jọ sẹ́gbẹ̀ẹ́ kan, ó tún ní kí a máa pèlè ní ilẹ̀. Kí la fẹ́ fi Ọlọ́run wé? Kábíyèsí Ọlọ́run. Olúgbénga Emmanuel tí gbogbo ènìyàn mọ̀ sí Májẹ̀sì. Ẹ káàbọ̀, ẹ fìdílé nǹkan. Ẹ jágbé.
Èmi náà ó mọ ìpadà mọ jẹ́ Májẹ̀sì báyìí. Ẹ̀rọ ẹ̀ tẹ́ wò Ẹ Májẹ̀sì gbogbo èyí tó bá wù kó fún mi sáà fún mi.
Ṣé Májẹ̀sì tí lẹ́fẹ́ jẹ́ ni? Májẹ̀sì kan ṣe ló wà lórílẹ̀‐èdè
Já lọ bọ́lọ̀ nǹkan lọ fún alẹ́ kọ̀ọ̀kan.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run ọba láwùrà.
Ẹ kú àdó tiwa, ẹ dẹ̀ kú bẹ́ẹ̀ ṣe ń fìdílé nǹkan tẹ́ ń gbọ́, kú àtẹ̀jíṣẹ́, gbogbo ẹ̀ láàrí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́, ẹ ò ní owó tì.
Àwọn ìdáhùn ìlú wa náà ti jẹ àwọn tó ti jẹ akínyìn náà.
tí wọ́n ti dáhùn Ẹ ṣeun.
Lágbára Ọlọ́run ọba, ẹ ṣiṣẹ́ o.
Àwa tó kù, ẹ jẹ́ múra.
Káwọn kọ́ mọ tẹ̀lé wa bọ̀ lẹ́yìn ìgbésẹ̀.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ìdí ètò náà la tún wà lọ́jọ́ tòní.
Lọ́jọ́ tòní.
Gbáǹkọ́gbì lètò, ètò ní Gbáǹkọ́gbì. Ẹ à ń bọ̀ àti Àlejò wa ń bọ̀.
àwọn bàbá wa.
Wọ́n ti gbé sókè.
Ẹ jẹ́ ń bẹ fún wa,
Jẹ́ káwọn èèyàn ti àkọ́kọ́ mọ bó ṣe ń lọ náà.
Àwọn bàbá wa láti ìlú Èkìtì, ó lágbára gan.
Ó lágbára, ó kì í.
Àgbà onítàn lórí ẹ̀.
Láti ìlú Èkìtì lọ́hùn.
Ìlú Èkìtì.
Àwòdà.
Àgbà onítàn lórí ẹ̀.
Agbára Ọlọ́run.
À ń padà bọ̀ lórí ètò tá a bá dé.
À ń bọ̀. Ẹ gbọ́ Gbáǹkọ́gbì.
Ẹ ṣeun.
Gbáǹkọ́gbì náà ní, Gbáǹkọ́gbì náà ní, ètò tó ń jẹ tí ń gbèsè tó ń kọ́ni lọ́gbọ́n. Gbáǹkọ́gbì náà ní.
Gbáǹkọ́gbì, ètò Gbáǹkọ́gbì. Gbáǹkọ́gbì, ètò ètò Gbáǹkọ́gbì.
La fi dàgbàlagbà, ìwọ la fi jẹ́. Ẹnìkan ṣe lọ́dún kan ṣùgbọ́n ìwọ la fi jẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa.
Gbáǹkọ́gbì
Ẹ káàbọ̀, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ètò ní
Ní Gbáǹkọ́gbì. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àláwùrà bí. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa nílé, a sọ fún yín pé àlejò wa ń bọ̀, a sì dúpẹ́ pé àlejò náà ti dé bá wa báyìí. Bàbá, ẹ máa káàbọ̀.
Àwa nìyẹn.
Bàbá nìyẹn.
Ẹ kú ilé o.
Bàbá kú.
Ẹ kú ètò.
Ẹ ṣe àgbà ní.
Bàbá kò ní bàjẹ́ lágbára Ọlọ́run ọba aláwùrà bí.
Adúpẹ́, adúpẹ́.
Lórí ètò tí a wà ń bẹ̀ yìí, ètò náà ní Gbáǹkọ́gbì, Gbáǹkọ́gbì lètò.
Ètò ní
Ibẹ̀ náà lẹ ti wá báyìí, lẹ ti dé bá báyìí.
Bẹ́ẹ̀ ni,
Gbáǹkọ́gbì, Gbáǹkọ́gbì, bẹ́ẹ̀ ni bàbá mi. Orí ètò yẹn náà lẹ wà báyìí lónìí. Ẹ lè ti máa gbọ́, ẹ máa gbọ́ káàkiri. Wọ́n ṣe ń gbọ́ wa ní Nàìjíríà náà náà ń gbọ́ wa ní lókè òkun.
Bẹ́ẹ̀ náà ń gbọ́ wa Lókè òkun fúngbà díẹ̀ tá a ti ń bàbá máa ní ìlànà gbóhùn sókè díẹ̀ so that àwọn aráalé, àwọn olólùfẹ́ yín wọ́n lè gbóhùn yín.
Ẹ máa- Ẹ dákun, Bẹ́ẹ̀ ni.
Láti gbàgbà tí ń pè yín, pè yín, pè yín, pè yín. Àròrọ̀ ọ̀fẹ́ lè láti rí Ẹ ṣeun tẹ.
Láti ní. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláwùrà bí. Ọ̀nà tẹ́ ẹ ti wá gbàtẹ́ bá ń padà lágbára Ọlọ́run láyọ̀ lẹ́yìn bá wọn lé.
Àmín.
Àwọn tẹ́ ẹ sì fi ńlẹ̀ ńlé náà tẹ́ fi wá, lágbára Ọlọ́run ọba, ẹ ẹ nífẹ̀ẹ́ àwọn náà kù lágbára Ọlọ́run.
Àmín.
Ojú gbogbo wa ó mọ̀ pé ẹsẹ̀ wa ó mọ̀ pèlé.
Bàbá, ẹ bá wa dárúkọ orúkọ yín fún àwọn aráalé.
Ẹ dákun, bá wa dárúkọ yín
Ẹ ṣé. Orúkọ mi ni Àìsáyà Ọlọ́rundé Adélẹ́yẹ.
Ibi tá à ń lọ náà ládé yìí lórí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní, tẹ́ sì ń gbọ́ wa ní oko, agbára Ọlọ́run ọba, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí yín lẹ̀ pẹ̀lẹ́ jẹ́ kẹ́ wá nǹkan fìdílé, kẹ́ fìdílé nǹkan kẹ́ máa bá wa bọ̀. Bàbá, à ń sọ̀rọ̀ kan lórí ètò tá a ṣe kọjá lọ́sẹ̀ tó kọjá lórí ojúṣe òbí sí ọmọ. A sì ti yànnà náà rẹ̀ Níwọ̀nba.
níwọ̀nba.
Èyí tá a wá wà lórí rẹ̀ náà ni ojúṣe ọmọ sí òbí àti ìbọ̀wọ̀ fún òbí.
Bí ọmọ bá bọ̀wọ̀ fún òbí, báwo ló ṣe máa ń rí? Kí náà ń pè ní bọ̀wọ̀ fún òbí?
Ẹ ṣé. Wọ́n ní ọ̀dàlú ní òṣèlú.
Ìṣèlú.
A rí wípé ohun tó wà lóde òní ó yàtọ̀ sí ohun tó wà ní àtijọ́. Ṣùgbọ́n ó wá ṣe mí láàánú wípé àwa gan tá a jẹ́ Yorùbá a kíyèsára. Nítorí pé a ti ń fẹ́ ká a ti jẹ́ káwọn àṣà wa kéde Gẹ̀ẹ́sì máa gba àwọn àṣà wa lọ
kúrò lọ́wọ́ wa.
Kúrò lọ́wọ́ wa, tó fi di wípé àwọn ọmọ wa gan àti pé kán lè sọ Yorùbá nínú ilé di wàhálà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ní ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde.
Ròde.
Ah, ah. Kékeré náà dẹ̀ ti ń pẹ́ ẹ̀ràn kórókò tó bá dàgbà tán,
Torí pé tó bá dàgbà tán,
apá rẹ̀ ò ní mọ́.
apá rẹ̀ ò ní ká. Àwọn Yorùbá tó wá bọ̀, wọ́n ní àárọ̀ kùtù la ti ń sán ìmọ̀ gbígbẹ, tó bá dọ̀sán ó máa rún wúlúwúlú ni.
Bàbá o.
Ìmọ̀ gbígbẹ.
Ìmọ̀ gbígbẹ, ìmọ̀ gbígbẹ, àárọ̀ kùtù lẹ ti máa san. Tẹ́ ẹ bá san láàárọ̀ kùtù, tó bá ti dọwọ́ aago 12, ó máa gbẹ, ó máa rún ráúráú ni.
Bá lọ gbẹ.
Láìka.
Ṣùgbọ́n wọ́n ní ìwé mímọ́ sọ, ó ní kí a bọ̀wọ̀ fún bàbá àti ìyá wa. Irú àwa wà yìí tá a jókòó ń bì í pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, pẹ̀lú ẹ̀kọ́ tí wọ́n fi kọ́ wa láti lè mọ bí a ṣe ń bọ̀wọ̀ fún àwọn òbí àti ojúṣe ọmọ sí òbí tọ́mọ fi ń ṣe àṣọ ìṣeyọrí ní ọjọ́ ọ̀la.
Fún òbí.
Àkọ́kọ́ ẹ̀, ibi agboolé tá a ti bí ọmọ, ó ń sọ̀rọ̀ lára ọmọ. Tọ́mọ bá wà nínú oyún, gbogbo ìwà tẹ́ ẹ̀yin òbí àtọkọ àtìyàwó ń wù, ó ń sọ̀rọ̀ lára ọmọ.
Lára ọmọ.
Tá a bá tó wá bí ọmọ tán, tá à ń tọ́ ṣe ìgbà tó bá ti di wípé ó mu yàn from that, tó ti ní pé láti máa lọ níbi tó ti ń mu yàn díẹ̀ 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 díẹ̀, tó ń jòkó, tó di pọ́n gbé jòkó, á gbé nǹkan sí lẹ́yìn. Ṣé rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn, gbogbo yẹn ni ọmọ ti máa ń rí. Wọ́n ní ọmọ tuntun máa ríran ju àgbàlagbà míì lọ, ó máa ríran ju àgbàlagbà míì lọ. So àwọn ẹ̀kọ́ tá a bá ti fi ń kọ́ ńgbà yẹn, tá gbogbo bá a bá ṣe ń ṣe sí bó ṣe ń dàgbà, Kò ní kúrò ńbẹ̀.
Bó ṣe ń dàgbà, kò ní kúrò nínú ẹ̀.
Ẹni pé ńgbà tó bá yá, á gbé fídàdá, á gbé kinní tá a fi mu tó fi mu ògì yẹn, á gbé dání.
Ẹ ṣé bàbá mi.
Ńgbà tó bá yá, á máa gbé sí lẹ́nu. Ńgbà tó bá yá, á gbé sí ẹ̀gbẹ́ tìmùtìmù tá a fi ń rọrí. Nígbà tó bá yá, fúnra ara ẹ̀ á máa dọ́gbọ́n gbé. Nígbà tó bá yá, tún gbé dání fúnra ara ẹ̀. Nígbà tó bá yá, wá máa tàpá sókè nípele nípele.
Títí tó máa fi dé ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Títí tó máa fi Alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Even síbẹ̀síbẹ̀ gan, tó bá ti di wípé ọmọ yẹn ti ń dàgbà sí, ó ń dàgbà sí, á máa wo ìṣe òbí, gbogbo ohun tó ń lọ ní àgbègbè Á wá di pé á mọ àkókò tó yẹ kó ń jẹun, á mọ àkókò tó tẹ́bi bá ń pa.
agbègbè wa.
Báwọn.
Ìyẹn làwọn Achebe ṣe sọ pé kí ni ìdí ẹ̀ tó ọmọ tuntun ṣe ń ké? Kí ni ìdí ẹ̀ tí ọmọ tuntun tó ṣe ń ké? So Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Láti ibẹ̀ yẹn lọ, tó bá ti di pé ọmọ ń dàgbà, tó ń jòkóó, tó wá di wípé ó dẹni tó ń lọ ilé ìwé, tó bọ́ nínú ọmọ tó tán lọ fi sílé ìwé, ayé báyìí ni nígbà tiwa. Ṣùgbọ́n sì Kò rí bẹ́ẹ̀ mọ́ o, torí ayé ìgbà yẹn.
Ọwọ́ bá ti tẹ́tí. Àwọn ọmọ tá à ń bí sí wọn ń jájú jù wá lọ.
Nǹkan ti dé.
Orí ìbéèrè tá a béèrè lọ́wọ́ yín, a ṣì ń padà bọ̀ ní ìpele tó tún máa tẹ̀lé ìpele.
Yes. Bẹ́ẹ̀ni.
Bàbá, ń tá a rí níbi ìjẹwẹ̀mú.
Ó jẹ́ ká fi hàn gbogbo ènìyàn, ó yẹ kí gbogbo ènìyàn
Onímọ̀ sọ pé ẹni tó bá débẹ̀ ló lè sọ.
Ọmọ Yorùbá, ọmọ ládéládé ni wá, ọmọlúàbí.
ọmọ ládéládé ni wá, Ọmọlúàbí.
Ó dẹ̀ ń hàn lára wa.
Bẹ́ẹ̀ni.
Arábìnrin Pokat, ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi jẹ́
ààrẹ fún gbogbo ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà
káfàtà ní gbogbo ibi tá à ń pè ní ìpínlẹ̀ mẹ́rìndínlógójì.
ìpínlẹ̀ Abẹ́rẹ́ nǹkan.
Ẹ jẹ́ jọ débẹ̀ ká wò ó.
Ẹni bá débẹ̀ ló lè sọ.
Ẹ ti jẹ́ káwọn èèyàn wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Ẹ jẹ́ á débẹ̀ torí àwa ń bẹ̀.
A wà Kí ẹsẹ̀ mú àbẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀ síbẹ̀. Ẹ jẹ́ àjọ débẹ̀ káwọn nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ ṣé.
Gbáǹkọ́gbì náà ní, Gbáǹkọ́gbì náà ní, ètò tó ń jẹ tí ń gbèsè tó ń kọ́ni lọ́gbọ́n. Gbáǹkọ́gbì náà ní.
Àwọn náà wá láti wá yẹ màmá wa sí. Mo sì ń fi àsìkò yìí kí àwọn daddy mi Pokat, bàbá àgbàlagbà, bàbá mi senator àgbàlagbà. Ẹ bá ń pàṣẹ fún àwọn náà. Bàbá àgbàlagbà ni ẹ, kò ní bàjẹ́. Wọ́n ní kò ní burúburú kó má kẹ́ nìkan mọ́ ni ènìyàn tí ó kù ní kò láwọn ìgbà tó bá kú tápà. Wọ́n ní àkàbòkí tó bá kú fárífárí àmọ́ kálábẹ ìgbàkigbà tó kù mí ó kọ́ lọ́wọ́ ọba mi tó dá mi. Ẹ pàtẹ́ fún mi lẹ́ẹ̀kan sí i.
May God assist him in all you do in the name of the Father, and of the Son, and of the Holy Spirit.
Wait to allow us to come back.
After bestowment.
To be the leader, you are going to be leader. Amen. Everything in your life will take a very good shape as you are. Lord will never envy you. In Jesus' name we pray.
Amen. Oníṣẹ́ o, ọmọkú ayé tó wà ní ìkálẹ̀ kò ní yẹ o. Oníṣẹ́ o, bẹ́ẹ̀ ni kò ní yẹ o, kò ní yẹ.
Thank you very much. The leadership
Are good. So this woman is equal to the task. So I am telling you that watch in the next few months, few years, you will see what is going to happen in this nation. Of course, to the youth, congratulations, because you have made a good choice and it will soon show forth in no distant time. Thank you very much.
Gbáǹkọ́gbì náà ní, Gbáǹkọ́gbì náà ní, ètò tó ń jẹ tí ń gbèsè tó ń kọ́ni lọ́gbọ́n. Gbáǹkọ́gbì náà ní.
Ẹ káàbọ̀ padà sí orí ètò. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti dé orí ètò báyìí. Bàbá, ẹ kú kalẹ̀.
Àwa nìyẹn o.
Gbáǹkọ́gbì lè.
Ààrẹ Gbáǹkọ́gbì lè tó.
Ẹ ṣé olóòtú.
Ètò ní Gbáǹkọ́gbì.
Ẹ ṣé olóòtú.
Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ tí mo tún fẹ́ kẹ́ bá a nà ń bẹ̀ fún àwọn èèyàn tí ń bẹ
Ọ̀rọ̀ àyànnà náà síwájú sí i.
Ẹ bá a yànnà náà torí pé wọ́n ní àgbà ló tó rò lọ.
Ọba ló fọ́n.
tó yin
Ẹ rí mi pa.
Àgbà yóò kalẹ̀.
Tó
Ẹ rí mi pa.
Ànífi ń ṣàwátì. Ǹgẹ́ ń gbádùn ètò yìí, bàbá?
Ah, mo gbádùn ẹ̀, ó kọjá bẹ́ẹ̀.
Tí a bá tún pè ní ìjọ mẹ́tún wá.
Ah, kẹ́tẹ́ kẹ́ bẹ́ẹ̀ tẹ́ tètè pè mí, màá rán yín létí.
Ẹ
Ká tó lọ sórí kẹ́tó dára lóhùn, ẹ bá kí àwọn ará ilé náà tí wọ́n ń gbọ́ wa, kẹ́ẹ̀dẹ̀ bá ṣàdúrà fún fẹ́ẹ́fẹ́.
Ẹ mo kí gbogbo ilé o.
Lórúkọ Jésù, gbogbo etí tó ń gbọ́ ètò yìí, etí tó fi ń gbọ́ kò ní di o.
Àmín.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, lórúkọ Jésù, ẹ̀ ní ṣàṣenù o.
Àmín.
Àṣà wa ò ní parun o.
Àmín.
Gbogbo àwọn tó kù náà tó ń gbọ́ wa, lẹ́pẹ́ àṣẹ Ọlọ́run àti àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá àti gbogbo àgbáyé, a ó ṣàṣeyè.
Àmín.
Ẹ ṣé, olótùú.
Kò ní bàjẹ́, bàbá.
Ṣeun.
Ibi ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ká bá nà ń bẹ fún àwọn èèyàn náà ni pé, kí ni ojúṣe ọmọ nínú ilé sí òbí?
Ẹ ṣé, olótùú. Ojúṣe ọmọ sí nínú ilé sí òbí, pàápàá kì í ṣe nínú ilé nìkan, ní gbogbo ibi, ní gbogbo àwùjọ, títí dé ilé ìwé, kólùkọ́ tó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀. Ojúṣe ọmọ nínú ilé sí òbí ni wípé, ní àkọ́kọ́, ó gbúdọ̀ bẹ̀rẹ̀ níbi ìbọ̀wọ̀ fún ẹnikẹ́ni tó bá ti jóbi, tó tún ju bàbá ẹ̀, tó ju ìyá ẹ̀ lọ, ó gbúdọ̀ fún ní ìbọ̀wọ̀. Ìkejì, tọ́mọ bá jí lówùúrọ̀ nílẹ̀ Yorùbá, tó bá kọ́kọ́ jí, á dọ̀bálẹ̀: "Ẹ káàárọ̀ bàbá mi, ẹ káàárọ̀ ìyá mi." Àwọn tó bá tún jù lọ, á kí wọn. Ìyẹn àkọ́kọ́. Á wá máa dúró àṣẹ nǹkan tó fẹ́ sọ fóun kóun ṣe kó tó máa lọ.
kó tó
Nípa ìyẹn
ìyẹn ọmọ mi bá kúnlẹ̀, yóò dún wájú òbí ni.
Àwọn ọmọ
Ó dìgbà tó bí bá
tóbi yẹn bá sọ̀rọ̀ kó tó dìde, á gbàdúrà fún kó tó dìde.
Bàbá
Ṣùgbọ́n míì máa jáde ragada ni, á dẹ̀ máa lọ bẹ́ẹ̀.
A máa pe ọmọ mi, a máa fi gbọ́ ṣaláì gbọ́. Bí ẹ̀mẹrin, bí ẹ̀márùn.
Èèyàn náà ń pè ní àgbọ́ya ló ń di tí ẹ ní. Ṣé ní nǹkan kíkan téèyàn bá máa ṣe láti tó bá dàgbà tán, kékeré ló ti máa mú.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ṣùgbọ́n ọmọ tó bá gbọ́ràn, bí gẹ́gẹ́ bí ohun tá à ń sọ yìí, tó bọ̀wọ̀ fún òbí, gbogbo ohun tó yẹ kí ó ṣe táwọn òbí sọ fún, tó dẹ̀ ń ṣe, tí ò rúgá, tí ò fi ìfẹ́ wọ́kun, ìyẹn ni pé kó máa ló ṣojú kòkòrò. Nítorí pé ọmọkọ́mọ tí a bá bí, táwa òbí ò bá tọ́ sọ́nà, á hùwàkuwà. Àti gbọ́ràn sí òbí á di wàhálà. Ní àkọ́kọ́ náà, olótùú, níbi tó ti ń bẹ̀rẹ̀, táàárín ọkọ àti aya ò bá gún, kò sí bọ́mọ ẹ ṣe fẹ́ gbọ́ràn. Ilé tó bá ti ní ìfẹ́ ní nǹkan rere ti ń jáde.
Bí àárín ọkọ àti aya ò bá
àti ìyàwó tí ò bá gún, kò sí bó ṣe fẹ́ gbọ́ràn.
Kò sí bọ́mọ náà ṣe fẹ́ gbọ́ràn.
Kò sọ́gbọ́n.
Torí pé ọmọ náà ó tún mú lára ìwà àti Káì.
Amúlára ẹ. Ká tún dúró bẹ́ẹ̀. Nígbà ara nǹkan tí ìgbọràn tún wà fún ni pé kọ́mọ kó fi etí sílẹ̀, kó máa gbọ́ ohun tí àwọn òbí ń sọ fún un, gẹ́gẹ́ bí orin Wàsíù ni tó sọ pé kọ́mọ fetí sílẹ̀ kó gbọ́ ohun tí bàbá ń sọ. So nípa ìyẹn, nígbà tó bá ti ń dàgbà, gbogbo àwọn ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún bàbá, bàbá fẹ́ mumi ni o, wàá bomi fún bàbá. Tí bàbá bá fẹ́ jẹun, wàá make sure pé gbogbo nǹkan tó máa lò ti pé, láì jẹ́ pé bàbá jẹun tán, o lè kúrò ńbẹ̀.
Bàbá, ẹ ṣé bàbá, ẹ káàbọ̀. Ó yé wa níbi tẹ́ sọ̀rọ̀ yìí dé. A lè mọ̀ pé àwọn olólùfẹ́ wa wọ́n ń gbọ́ yín. Ó wá ku ìbéèrè kan tá a tún fẹ́ béèrè because à lásìkò rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ṣé ìjìyà wà rárá fún òbí tí ò tọ́mọ sí ọ̀nà tó tọ́?
Kábíyèsí Elédùmarè, mo júbà rẹ o. Alágbàtọ́ la jẹ́, alágbàtọ́ làwa òbí jẹ́. Ọlọ́run ló ń bá wa tọ́ wọn. A jẹ́ bàbá tòótọ́. Orin sàn ni ó ní ìyá tó sọ lọ́kọ̀ mi wá sáyé. Ó ní ẹ ṣé o, ó ní mo dúpẹ́ oore tẹ́ ẹ ṣe. Ṣé ẹ rí, ọ̀rọ̀ ọmọ ó ṣe pàtàkì, ó ṣe kókó. Táwa òbí bá ti mẹ́hẹ, ọmọ á mẹ́hẹ. Gẹ́gẹ́ bí ohun tẹ́ ń sọ lótùú. Ṣé wá rí ohun tó dé àṣà òde òní báyìí? Wọ́n ní ẹ̀rọ amúra ayárabíàṣá.
Ayélujára.
Ayélujára. Ọlọ́run ní jẹ́ káyé wa ó lu jára.
Àmín.
Nítorí pé òótọ́ ni. Ó dàbí ìyàwó ẹ̀gbọ́n mi kan ni. Ó ní àṣìpa òwe ni wípé òun máa ṣiṣẹ́ ọmọ pẹ́. Ọlọ́run ní jẹ́. Aláṣìpa òwe ni pé èèyàn máa máa ṣiṣẹ́ ọmọ pẹ́. Ìjọ́ wo ló wá fẹ́ jẹun ọmọ? So tá a bá ti kọ́ àwọn ọmọ yìí láti ilẹ̀ wá, tí wọ́n gbọ́ràn, tán bá dáwùjọ, wọ́n á ṣe dáadáa. Irú àwọn màmá wa tí wọ́n fún lóyè olórí ọ̀dọ́ pátápátá ní gbogbo ìpínlẹ̀ 36 Lórílẹ̀‐èdè Nàìjíríà àti olú ìlú Àbújá lé àwọn Yorùbá lórí.
Lórílẹ̀‐èdè wa Nàìjíríà. àti olú ìlú tó jẹ́
A gbé gbòòsà fún wọn nítorí pé wọ́n jọmọ tí wọ́n kọ́, tí wọ́n gbẹ̀kọ́, wọ́n mojú, wọ́n mọ̀, wọ́n mojú, wọ́n mọ̀ tá a mọ̀nú, wọ́n dẹ̀ ní ìwà ìrẹ̀lẹ̀. A dúpẹ́ lọ́wọ́ wọn nítorí pé kí ni ohun tí ibi tó rí bá máa gbéyàn dé láti kékeré ni.
Bẹ́ẹ̀ ni.
So òun ni ìgbọ́ràn sí òbí lẹ́nu. Nígbà táwọn ọmọ ẹ bá dàgbà tán, tá a bá ti ń bá wọn wí, ẹ má já pàrokò ọ̀rọ̀ fún wọn. Tán bá dẹ̀ sọ pé dádì mi o, mọ́mì mi o, nǹkan báyìí ni mo rí pé ẹ gbé yẹ̀ wò, ẹ má dànù.
Ẹ ṣé bàbá mi.
Torí ìwé mímọ́ náà sọ wípé ó ní ẹ̀yin ọmọ, ẹ má ṣe mú àwọn, ẹ̀yin òbí, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú.
Ẹ ṣé bàbá mi.
Ó ṣe jẹ́
Ẹ ṣeun. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Àgbà ò ní tán lórílẹ̀.
Àmín.
A ó sì máa rí yín bá. A tún máa pè yín láìpẹ́ láti pé kẹ́ wá bá wa yànnàná.
Ẹ ṣé.
Tá a bá tún mú àwọn àkòrí míì wá fún wa pé kẹ́ bá wa yànnàná. But ẹ tún máa bá yín dárúkọ.
Bàbá tẹ̀ ti sọ pé àwọn ò padà wá, tá a bá pè wọ́n, wọ́n ti ní àwọn ò Bá a tiẹ̀ pé àwọn, báwọn bá rí pé ó yẹ ká pa àwọn, tá a bá
Pé ká má pè wọ́n gan.
Máa pè yín.
àwọn ò wá.
Ẹ ṣé bàbá mi. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ léhùn, gbogbo etí tó ń gbọ́ wa ńlé, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ á máa kọ́ àwọn ọmọ wa ní àṣà àti ìṣe wa.
Ó ṣe pàtàkì.
Ẹ gbọ́ nǹkan tí bàbá sọ. Tó bá gẹ sínú mi láàárọ̀ tòní, wàláì, kò ní kọsẹ̀ torí pé mo rí ẹ̀kọ́.
Kò lè kọsẹ̀.
Gbogbo ọ̀rẹ́ mi, ìgbà tí bàbá ń sọ̀rọ̀ báyìí, mo tutù bí omi ògì.
Ó rẹ̀ mí látẹ̀yìnwá. Wọ́n ní jìyà tó wà fún òbí tí ò bá kọ́ ọmọ.
Ọgbọ́n kan tó sọ, wọ́n ní láàárín bàbá sí aya, láàárín bàbá sí ìyá, tí ò bá sí àjọṣepọ̀ tó kúnná, pé ó tún Ọmọ máa gan tún máa, ó tún máa mú nínú rẹ̀ láti fi máa ṣìwàwù.
Tí ò bá sí Ọmọ ò lè ṣe dáadáa.
Ẹ dákun, ẹ jẹ́ á máa kọ́ ọmọ wa o.
Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa bàbá mi.
Ẹ jẹ́ á máa kọ́ ọmọ wa.
Orílẹ̀-èdè Nàìjíríà kò lè tò. Tí ilé bá ti tò, orílẹ̀-èdè á tò.
Tó bẹ́ẹ̀ ni o.
Á lọ síbi orin wa yẹn tó jẹ́ orin Nàìjíríà. Ẹ bá wa fi sí fẹ́rẹ́fẹ́ kí a lè fi gbọ́ àwọn ènìyàn ní Kó tó di wípé àwa kásẹ̀ ètò nílẹ̀.
Ajá dókè lọ.
Gbáǹkọ́gbì lètò.
Nàìjíríà.
Olúwa jọ̀wọ́ o, gbà wá o, gbà wá ní Nàìjíríà yìí o, máa wo tiwa wá. Àtayé rọ̀ bí agogo, wá foríjì wá o, wá bá wa ṣe. Olúwa jọ̀wọ́ o.
Olúwa jọ̀wọ́ o, gbà wá o, gbà wá ní Nàìjíríà yìí o, máa rántí wá wá.
Bàbá ẹ̀bẹ̀ lábẹ́ o.
Àtayé rọ̀ bí agogo, Wá foríjì wá o, Wá bá wa ṣe.
Bí agogo. Jọ̀wọ́ o. Ìgbà tí ń gba láì lára.
Olúwa jọ̀wọ́ o, gbà wá o, gbà wá ní Nàìjíríà yìí o, máa rántí wá wá.
Ọba ògo.
Àtayé rọ̀ bí agogo, Wá foríjì wá o, Wá bá wa ṣe.
Bí agogo. Dákun dábọ̀. Àràbà ríbitì ọba ògo. Àwólẹ̀ agbójú sókè sí ọ Èdùmàrè, ìwọ ló lè ṣe. Ìwọ ló lè ṣe Ọlọ́run. Ọmọkùnrin tí ń wojú bàbá rẹ̀, àwa ń wojú rẹ̀, a bẹ̀ ọ́ o ọba ọ̀run. Ọmọbìnrin tí ń wojú màmá rẹ̀, àwa ń wojú rẹ̀. Àwa ò fógun, a ò fọ̀tẹ̀ nílẹ̀ wa.
Ní Nàìjíríà yìí.
Àwa ò fógun, a ò fọ̀tẹ̀ nílẹ̀ wa. Ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin. Tó ń ṣàn fún oyin. Ẹ gbọ́dọ̀ gbẹ. Ọ̀rọ̀ Nàìjíríà ó dọ̀wọ́.
Gbáǹkọ́gbì náà ní, Gbáǹkọ́gbì náà ní, ètò tó ń ṣe sí gbèsè tó ń kọ́ni lọ́gbọ́n. Gbáǹkọ́gbì náà ní.
Àdúpẹ́, ẹ káàbọ̀ padà sí orí ètò. Ọ̀rọ̀ náà ni àwòtẹ́ ṣẹ̀ṣẹ̀ wò tẹ̀yìn, ó ń gbóná fẹlifẹli bọ̀ ni. Àwọn olóyìnbó máa ń sọ̀rọ̀ kan ní "Grab your copy now." Wọ́n ti grab your copy now torí lè ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, kò tí ó ti jiná bọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti iléeṣẹ́ QSM náà ló gbé ètò ìjáde fún gbogbo àwọn tó lórí tẹlẹ́mù àtàwọn tẹ́ ń gbọ́ wa nínú ilé. Yálà ó fẹ́ ṣe àwòjáde ni, ó fẹ́ ṣerú ètò táwa náà ṣe yìí, tàbí ó fẹ́ mọ̀ nípa bọ́n ṣe máa ń gbé kíní ẹ̀rọ tó máa ń káwòrán, tàbí èyí tí ó ya àwòrán ní onírúurú ètò, o lè kàn sí KSM. A sì ń wá àwọn amójú ẹ̀rọ tó dáńtọ́ tá mọ̀ nípa láti ṣe àwòjáde tàbí láti ṣe bí a bá fẹ́ ya fíìmù ní tàbí kíní. Dákun, kàn sí KSM lónìí. Tó bá kàn sí KSM, nọ́mbà wa náà ló ń wò nísàlẹ̀ wọn, nọ́mbà méjèèjì tó wà nísàlẹ̀ wọn, kó kàn sí wa. Lágbára Ọlọ́run Ọba, a ní ṣìṣe.
ESK.
ESK, ẹ má gbàgbé ètò yẹn náà ń bọ̀ lọ́nà.
Empire Social Class.
Class. Òun náà nù. Àwọn tí wọ́n máa ń gbọ́n ìṣẹ́ àti ìyà ọmọ ènìyàn nù ni òun la fi gbé ẹgbẹ́ ìkàlẹ̀. Tí wọn náà bá fẹ́ darapọ̀, tí wọn náà dáńtọ́, owó ìwẹ́gbẹ́ ọ̀tọ̀ nù. Bó bá wá tún wá jọ ìwọ̀n ìmọ̀ tó ò ní tẹ́lẹ̀, ọ̀tún wá ní.
Lọ síwájú wàá délé nìyàn.
O lè kàn sórí aago ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà nísàlẹ̀.
Inauguration ó ń bọ̀ láìpẹ́.
Inauguration, Ẹ̀yẹn gan.
Ọjọ́ 7. Ọjọ́ 7 náà, ọjọ́ 7 kọ́.
Ọjọ́ oṣù keje, ọjọ́ 13.
Ẹ ṣeun.
Oṣù keje, ọjọ́ 13 ni ọjọ́ yẹn gan ni ní Merit House. Ibẹ̀ aláti fẹ́, ibẹ̀ ní gbogbo ó ti mọ sọkútù ọwọ́ olórin tí yóò ṣeré ó ń bẹ̀rẹ̀ ńlẹ̀.
Ó ti wà ńlẹ̀.
KSM náà ni ó tiẹ̀ wá tún wá gba gbogbo ètò ní rẹpẹtẹ. Èmi tí Majesty on stage.
Majesty on stage.
Èmi tá ìwé yìí náà ní í ṣe adarí ètò lọ́jọ́ tá à ń sọ yìí. Kí gbogbo yín kẹ kó dẹ́dẹ́, kẹ ràn dúdú, kẹ máa bọ̀, kẹ bá a pàdé jẹun.
Ọlọ́run á pèsè fún
Jẹ́ kí wá sọ kinní kan fún ọ. Gbogbo etí tó fi ń gbọ́ wa, lágbára Ọlọ́run, etí rẹ ò ní di o. Ojú tó sì fi wò wá náà kò ní fọ́. Àti táwọn àrèlé náà nù.
Bẹ́ẹ̀ni.
Ká tó wá lọ abala
Gẹ́gẹ́ bí ìṣe wa, bàbá, ó ní bá a ṣe máa ń ṣe lórí ètò.
ìdáhùn àti ìfèsì.
A máa ń lọ sí ìdáhùn àti ìfèsì gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá ìjìnlẹ̀. Wọ́n á fi ìlú yẹn sọ̀rọ̀, wọ́n wá fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa. Ẹ jẹ́ ká rí bó ṣe ń lọ, bàbá.
Èyí tá a fẹ́ lù ní ọ̀sẹ̀ tòní, ẹ tẹ́tí lẹ̀kẹ́ gbọ́. Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe, bí ọ̀rọ̀ bá sọnù, òwe là á fi wá. Ẹja tún lè lẹ́ẹ̀kan sí káwọn yẹn tún lọ gbáradà. Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe, bí ọ̀rọ̀ bá sọnù, òwe là á fi wá.
Yorùbá.
Ẹ wá gba àmúrelé báyìí.
Ó lọ fà.
Ẹ gba àmúrelé.
Ó yá.
Kẹ́ẹ̀tẹ́ àtẹ̀ránṣẹ́ jíṣẹ́ sí wa.
Ẹ lọ wò wá.
Tó bá wá jẹ èyí tá a fẹ́ lù yìí, ọ sáré lọ sọ́dọ̀ ìyá Sùlẹ́yà. Ẹ Ẹ àyà, ọ lọ jẹ àmàlà pẹ̀lú àbùlà àti òkúwé gbáǹkọ́gbì tó lágbára.
Ní àyà.
Bó ṣe wà náà nù. Bó ṣe wà nù.
Ó yá, ẹ jẹ́ kó mọ̀ lẹ́ẹ̀kan sí. Bó ṣe ń lọ nìyẹn, àṣà tiwa nìyẹn nílẹ̀ Yorùbá. Tó o bá gẹ̀ẹ́tì ẹ̀, ó yá, tó bá ti yí ẹ, ó yá.
Wọ́n sáré lọ jẹ àmàlà, Àmàlà kàṣù mẹ́ta pẹ̀lú ọbẹ̀ àbùlà pẹ̀lú ògúnfe lọ́jẹ̀ tó bá ti lè Mò ń retí gbogbo àwọn alátẹ̀jíṣẹ́, gbogbo yín tẹ̀ ń gbọ́ wa àtàwọn olólùfẹ́ wa.
àtẹ̀jíṣẹ́ yẹn tẹ̀ ẹ́ sílẹ̀. Wọ́n tún fún ẹ ní omi inú.
Gẹ́gẹ́ bá a sọ fún yín, a fẹ́ àwọn onígbọ̀wọ́ fún àwọn ètò wa tá à ń ṣe. Ó lé téńté náà ń bẹ lórí afẹ́fẹ́ o.
Ọjọ́ Sunday lẹ́mọ̀ rí yín wò.
Gbogbo ẹ̀ ló wà ńbẹ̀.
Gbogbo àwọn fíìmù tí KSM ń gbé jáde, gbogbo ẹ̀ lẹ́mọ̀ rí lóríṣiríṣi.
Gbogbo àwọn ètò lónìí.
Agbára Ọlọ́run ló tó bó ṣe nínú a ṣe ń sọ pé kíwọ náà wá apply lónìí tó o bá fẹ́ darapọ̀ mọ́ KSM. Dákun, yọjú pẹ̀lú application letter rẹ Kó sì máa bọ̀.
Àyè ṣí sílẹ̀, ó ṣe pàtàkì.
Àwa náà wà níbí láti wá dá ọ lóhùn, ká sì béèrè àwọn ìbéèrè ráńpẹ́ lọ́wọ́ rẹ̀. Agbọ́sẹ̀tán orin kò dárò, àlùkò ṣetán ló kò dóṣù, lékelèké ṣetán ló kò dẹ́fun. Àwa lẹ́ẹ̀ mọ̀ rí, ẹ̀yin náà mọ̀ dé bá wa agbára Ọlọ́run wọn ànífẹ́ lómi sí wa o, agbára Ọlọ́run.
Àmín.
Èmi ni jẹ́gẹ́dẹ́ ń bọ̀ àdìjọ ọ̀gẹ̀dẹ̀ sí kẹ̀kẹ́ wọ́dún wọn àfẹlẹ̀ mọ́ kì í bàjẹ́ jẹ́gẹ́dẹ́ tá a bá fagbára mú kankan ní lára.
Bàbá.
Ẹ bá yà dágbére fáwọn èèyàn
ẹ bá dágbére fáwọn aráàlú.
Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò wa, ètò Gbáǹkọ́gbì, kò ní bàjẹ́ fún yín o.
Àmín.
Ojú tẹ́ fi ń wò ó kò ní fọ́.
Àmín.
Ẹ adágbére náà nìyẹn wípé ó dijọ́ míì, ọjọ́ rẹ, àwa lẹ ó máa rí, ẹ̀yin la ó máa bí.
Majesty ó lọ fà ó pọ̀, ẹ ṣe pọ̀.
Ó dàbọ̀.
Ẹ ṣé.
Ìyálóde o, ìyálọ́jà o, ẹ wá nǹkan fìdílé o, àjọ máa bá fàájì bọ̀. Ètò aláyọ̀ dọ́dẹ o, látọwọ́ Chief Dágunró, Gbẹ̀ngà Majesty, àjọ máa.